NDLEA ti mú Sanni o, inú oko àgbàdo ló dọ́gbọ́n gbin igbó rẹpẹtẹ sí. Ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti lílò àti gbígbé egbòogi olóró nílé wa, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka ti ìpínlẹ̀ Sokoto ní Ọ̀gbẹ́ni Anas Sani, ẹni ọdún 32 kan tó ń gbin igbó gẹ́gẹ́ bíi ohun ọ̀gbìn lágbègbè Sanyinna níjọba ìbílẹ̀ Tambuwal nípínlẹ̀ Sokoto wà, tó ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí bó ṣe sọ ohun tó lòdì sófin náà di ewébẹ̀ tó sì gbìn ín sóko rẹ̀. Aláròye gbọ́ pé ọjọ́ Etí Friday, ọjọ́ 1 oṣù kejìlá ọdún yìí lọ́wọ́ NDLEA tẹ afurasí ọ̀daràn ọ̀hún nínú oko rẹ̀ níbi tó gbin ọ̀pọ̀lọpọ̀ igbó ọ̀hún sí. Alūkkóró àjọ NDLEA ẹ̀ka tìpínlẹ̀ Sokoto, Ọ̀gbẹ́ni Ìró Àdàmú, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 7 oṣù kejìlá ọdún yìí sọ pé òwúyẹ́ kan tó mọ̀ nípa iṣẹ́ láabi tí Sanni ń ṣe nínú oko rẹ̀ ló wáá fọ̀rọ̀ rẹ̀ tó àwọn létí, táwọn sì tara ṣàṣà lọ fọwọ́ òfin mú un. Àdàmú ní inú oko ńlá kan tó gbin àgbàdo sí ló fọgbọ́n gbin igbó ọ̀hún sí. Ó ṣòro gidi fún ẹni tí kò bá dá èso igbó ọ̀hún mọ̀ láti mọ̀ pé igbó ni wọ́n gbìn sínú oko àgbàdo náà. Àfi àwọn tí wọ́n bá ti dá a mọ̀ nìkan ni wọ́n lè tọ́ka sí i pé igbó ló wà níbẹ̀. Àdàmú ní ìgbà àkọ́kọ́ rèé táwọn ọ̀daràn máa gbin igbó sínú oko láàrin ìlú náà. Fún ìdí èyí, ó ní ó ṣe pàtàkì fún àjọ NDLEA láti tètè bẹ̀rẹ̀ ètò ìpolongo fáwọn ọ̀dọ́ ìlú náà kí wọ́n lè mọ ewu tó rọ̀ mọ́ lílo egbòogi olóró láàrin ìlú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Sanni lòun mọ̀ nípa egbòogi olóró ọ̀hún lákòókò tóun ń ta ọjà wóróbo nílùú Èkó níbi tóun ń gbé tẹ́lẹ̀. Ó ní kẹ́sì máa wò ó, ìgbà àkọ́kọ́ mi rèé nídìí iṣẹ́ burúkú yìí. Ìlú Èkó ni mo ti mọ̀ nípa egbòogi olóró tí wọ́n ń pè ní igbó yìí. Nígbà tí mo sì mọ̀ dájú pé owó wà nídìí rẹ̀ ni mo ṣe wá gbìn sílùú mi, ìyẹn ìlú Sanyinna níbí. Bẹ́ẹ̀ kẹ̀, ọ̀kan lára àwọn ẹ̀gbọ́n mi ọkùnrin ti kìlọ̀ fún mi pé kí n jáwọ́ nínú iṣẹ́ burúkú náà, pé wàhálà ńlá ló rọ̀ mọ́ ọ, ṣùgbọ́n tí mo kọ etí ikún sí àmọ̀ràn rẹ̀. Inú èmi pàápàá dùn báyìí bí ọwọ́ ṣe tẹ̀ mí kó tóó di pé mo jingíri nídìí iṣẹ́ burúkú ọ̀hún. Mo ṣetán láti kojú gbogbo ohun tílé-ẹjọ́ tí wọ́n bá fojú mi bà máa dá fún mi pátá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.